Òṣùpá ò ní òróró o, òṣùpá ò ní òróró o, ó ṣe ó pọ̀. Ọ̀run ò dàbí ọjà rárá rárá, ìbá dàbí ọjà, má bá wọn lọ, ń bá lọ lówùúrọ̀, má dé lálẹ́. Gbọ́lágadé Akin pẹ̀lú relé ńlá, erin ńlá ti wó lulẹ̀ kan náà ń búṣẹ́. Ikú dóró, ikú tí fọ́ ọ̀gùn gbogbo alágbára. Ikú pàṣán Olódùmarè tí kò boko wá níjọ́ ikú bá kan gbogbo ẹ̀dá ènìyàn. Ta ni ò ní kú tó bá yá? Oko bàbá gbogbo wa ni ó padà dìgbòrò. Báyán bá ti mẹ́yìn lélẹ̀, ipá pin. Rárírárí ni ẹ máa rọ̀ọ̀rì ìpàkọ́ sínú mọ́tò bí ẹlẹ́dẹ̀ẹ́ gàn. Kò sì mọ jayé lẹ́nu bí iṣu. Ìwọ ṣá mọ nìṣó níwájú, ikú ń bọ̀ lẹ́yìn. Mo lè fọ̀rọ̀ ikú wé bíi pé gbogbo ayé wà nínú ọkọ̀ èrò. Ìgbà tí kò wá bá débi tí ń lọ ní ó sọ̀kalẹ̀. Alhaji Ògún ti dé bọ́ọ̀sítọ̀ọ̀bù ayé, agara dá gbogbo wa. Ìgbín tí ń yọ ọjà yé, ìgbín kú lọ́jọ́ tí kú dé. Kámbò nítorí ọ̀pọ̀lọ́ tí ń janra rẹ̀ mọ́lẹ̀. Gbọ́lágadé ọmọ Akin pẹ̀lú ó lọ gúdúgúdú abẹ̀yìn jákànjákàn lọ nígboro Ìbàdàn. Yíṣà ọmọ agbádẹ́gorí ìtẹ́, ọmọ afọkànlajà ẹrú nìbá fowó ra àwọn òra gbúgbúrú. Àtẹ̀yìnwáyé Oníkòyí ọmọ asùnlẹ̀dógún ọba ṣáàgì lọ́gbẹ́ ṣòwò òtẹ́ gbòǹgbò ọ̀nà sómi ṣùrù. Gbọ́lágadé Akin pẹ̀lú, ikú tó pa ọdún gbogbo eléré ayé jọjọ. Ògún màjẹ́ẹ̀gì ògbóǹtagìrì òṣèré, ó dágbére fáyé, ó gbọ́ Yorùbá yanjú tòwe tòwe. Ikú dóró, ikú pẹni ayé ń fẹ́, ẹkún gbọ́n gbogbo wa. Tolúwa nílẹ̀ àti gbogbo ẹni tó bá mọ̀ tán ilẹ̀. Mo rántí sinimá tó ti bá wọn talẹ̀ òòṣà. Bónírèsé ò bá fi gbá mọ́, igbá tó ti fi ò lè parun. Bàbá Akíìmù, bàbá Rúkàyà, máa lọ, máa lọ, máa lọ, ilẹ̀ ń jẹ́ èèyàn. Ọmọọba Bọ́lájí Amúsàn ń ṣe lédè lẹ́yìn rẹ̀ àti gbogbo ọmọ ẹgbẹ́ wa pátákó. Ikú tó pa Ògún ló pa Sẹ́nitọ́ Abíọ́lá Ajímọ̀bí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àná. Bí kú bá dé, ikú òmẹ́nìkan pọ́ ní ńlá. Ikú tí pẹ̀rú ní mọ̀ ń pọba. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ kú ìrora àwọn àràbà ńlá tó wó. Ká dáni wáyé ó bá wa ké wọn sálùjọ́ náà. Gbogbo òṣìkà, gbogbo ọ̀bàyéjẹ́ tí ń jowó òlú, tí ń jogún ọmọ òrukàn, ìwọ ẹni èpè tí rí jẹ nígbà gbogbo ìlú bá ń ké bíi pé kòrónà ò mọ̀ lọ lórí lójú àṣebi. Ikú ni ó pẹ̀kun rẹ̀. Aṣojú ọba tá a ní ó fowó tọ́jú mẹ̀kúnnù tó jègún mọ́yán, ẹ mọ̀ rọ̀ọ̀rì pàkọ́ sínú jíìbù, ẹ̀ ní pẹ́ kú. Bí kú bá pa yín pẹ̀lú àbòsí, ẹ ti ṣe fẹ́ fi àbọ̀ fọlọ́run ohun ẹgbẹ́ ayé ṣe. Ògún màjẹ́ẹ̀kì máa lọ, ìfòyà òsì fún ọ nílé ńlá. A kì í wálé ayé jù bá ń lọ. Ojúlówó ọmọ Ìbàdàn, Ìbàdàn mọ́jàmọ́jà bó ṣe kára wájú lẹ́rú. Ìbàdàn mẹ́rú, ẹrú ẹ̀ náà mẹ́rú, abẹ́rú mọ́ lẹ́rú láàrin gungun ogun. Ọmọ àfàdàmọ̀dìjagun ìjàyè. Ògún màjẹ́ẹ̀kì ọmọ afọkànlajà, ọmọ ewé ìgbásóníyọ̀ lófo gbẹrẹgẹdẹ léwé ẹ̀mí lura wọn. Ṣòkòtì, mo kí ọ o, òkú ìdèlé ọ̀rẹ́ rẹ Abdulrasaq, ẹ̀kú ara fẹ́ra kù lórílẹ̀‐èdè wa. Ọ̀rẹ́ tí dúró ti ọ̀rẹ́ nígbà rògbòdìyàn bá dé ni ọ́. Ó gbìyànjú kó má bàa já sí kú. Ó wu ọba Òdùmarè ló fi kú yà yín. Bá a bá tún ríra, ìpàdé dọ̀run. Gbọ́lágadé ọmọ Akin pẹ̀lú, afẹ́ ọ, Òdùmarè fẹ́ ọ jù bẹ́ẹ̀ lọ. Bó pẹ́ bóyá, àwo rere kó wá jẹ nímọ̀ rẹ. Gbọ́lágadé, ń bá lọ lówùúrọ̀ máa dé lálẹ́ o, ń bá lọ lówùúrọ̀ máa dé lálẹ́. Ọ̀run ọ̀làkàsọ̀ tí a lẹ́gùn yìí sá, ń bá lọ lówùúrọ̀ máa dé lálẹ́.